الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد. الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد.
بسم الله الرحمن الرحيم. إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونستهديه ونتوب إليه، ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له، ومن يضلل فلا هادي له. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن نبينا محمدا عبده ورسوله. اللهم صل وسلم عليه وعلى آله وأصحابه ومن سار على نهجه واهتدى بهديه إلى يوم الدين. أما بعد، فالسلام عليكم ورحمة الله وبركاته. Ọpẹ́ ni fún Ọlọ́run, ọba tó ṣe Ìsìlámù lẹ́sìn fáwa mùsùlùmí. Ó sì yọ́nú sẹ́sìn náà nígbà tó ṣe é lẹ́sìn fún wa tán, ó wá yọ́nú sí i. Léyìí tó já sí pé gbogbo ẹni bá wá dún ní mọ́ Ìsìlámù tóun náà máa lẹ́sìn, àfi kọ́lọ́run bá kó yọ́nú sẹ́ni tọ̀hún náà, nítorí pé ntọ́lọ́run yọ́nú sí lòun náà ń ṣe. Ọlọ́run wá yọ́nú sí òun náà. Ọlọ́run dákun jẹ́ yọ́nú sẹ́ni kọ̀ọ̀kan wa. Ọba tó ṣe Ìsìlámù lẹ́sìn fún wa tó sì yọ́nú sí i, ọba náà la dúpẹ́ fún, ọba náà la yìn, ọba náà la fògo fún. Lẹ́yìn wá gbà náà, wá tọrọ ìkẹ́ àti ìgẹ̀ fún Ànábì wa Muhammad, ọ̀gá wa, aṣáájú wa láyé, aṣáájú wa ní gbangba alkiyama. Kọ́lọ́n dákun mọ́sẹ̀ bá wa ṣàlékún kẹ́ fún ànábì àtàwọn ará láti gbogbo àwọn sọ̀hábà rẹ̀. Lẹ́yìn ọpẹ́ àti ẹ̀yìn ànábì, a kí gbogbo àwọn ẹni tí okú wá tọ́ sí, bẹ̀rẹ̀ látòrí gbogbo àwọn tí ń jẹ́ abíni láwọn bàbá láwọn ìyá, gbogbo ẹni ń bẹ láyé. Ọlọ́run o, má jẹ́ kí a gbé ìgbé ayé ìnira. Ìrọ̀rùn lèèyàn fi máa lo ayé, lèèyàn fi gbádùn ayé. Gbogbo àwa tá a nóbi láyé, Ọlọ́run má jẹ́ bá a fi ìrọ̀rùn rẹ, má jẹ́ fi bẹ́ẹ̀ kọ̀ọ̀kan wọn lò. Lẹ́yìn wá gbà náà, gbogbo àwọn òbí wa tí ó ti lọ sálìkìyámà, jíjẹ ayé ò sí fáwọn mọ́, ìmu ayé ò sí fún wọn mọ́, ìgbádùn ayé ò sí fún wọn mọ́, ìrọ̀rùn ayé ò sí fún wọn mọ́. Àmọ́ nǹkan kan ń bẹ lọ́dọ̀ rẹ Ọlọ́run ọba tó já sí pé ìgbádùn ní ń jẹ́ fáwọn tí ń bẹ lálìkìyámà tí ń ṣe déédéé ìṣesí tiwọn. Gbogbo ohun tí ń jẹ́ ìgbádùn lọ́dọ̀ rẹ Ọlọ́run, àwọn òbí wa tí wọ́n bí wa sáyé tí wọ́n ti ń bẹ wájú rẹ, Ọlọ́run má ṣe bá wa fi ìgbádùn rẹ, ìgbádùn tí ń bẹ lọ́dọ̀ rẹ, má ṣe fi bá wọn lò, kọ́ wá yááfì ẹnì kọ̀ọ̀kan wọn. Lẹ́yìn wá gbà náà, gbogbo àwọn tí ń jẹ́ ọ̀gá wa láwọn ọ̀gá wa, ẹni tó kọ́ wa ní mímọ̀, tó kọ́ wa ní kéwú, pàtàkì jùlọ àwa tí ẹ̀ ń wò lórí afẹ́fẹ́ yìí, àwọn ẹni tó kọ́ wa ní alif bá tá sá, tí wọ́n kọ́ wa ní bá a ṣe pe àdìtú pọ̀, tí wọ́n kọ́ wa ní bá a ṣe ka Alukurani, tí wọ́n kọ́ wa ní bá a ṣe ka hadisa nabi, táwa náà fi wá dẹni tí ń wí nǹkan sáyé lónìí. Gbogbo àwọn àfáwa náà pátápátá látòkè délẹ̀, Gbogbo ẹni tí ń bẹ láyé nù wọn, Ọlọ́run ò jẹ́ káyé dá afẹ́ nìkọ̀ọ̀kan wọn o. Má jẹ́ kí wọ́n mọ̀ nira ayé, má jẹ́ kí wọ́n mọ̀ wàhálà ayé. Èyí rú dààmú wò leléyìí láyé. Ọlọ́run dákun jọ̀ọ́ kẹ́ni kọ̀ọ̀kan gbogbo àwọn àfáà wa, dúdú ni wọ́n, funfun ni, funfun nù àti dúdú wọn, Ọlọ́run má jẹ́ kí ìnira ó kẹ́ni kọ̀ọ̀kan wọn. Lẹ́yìn wá gbà náà, àwọn ẹni tó ti lọ àlìkìyámà nínú àwọn àfáà wa, nínú àwọn ọ̀gá wa, Ọlọ́run ò jẹ́ kálìkìyámà dá fẹ́ni kọ̀ọ̀kan tiwọn náà. Máṣá ìwọlá iṣẹ́ olóore tí wọ́n ṣe lára tiwa táwa náà fi dẹni tí ń ṣe bí ẹni fẹ́ wúlò láyé lénìí. Máṣá ìwọlá bẹ́ẹ̀, máṣá jẹ́ kí ìkẹ́ rẹ, àánú rẹ, máṣá fi bá àwọn àfáà wa lò nínú sàárè. Bàbá tó wá di gbangba àlìkìyámà, máṣá fi ìkẹ́ rẹ àti àánú rẹ, máṣá fi bá wọn lò. Ọlọ́lá ilaha illallah. Agbé lórí àwọn bàbá wa Alhaji Shitu Thani tí ń jẹ́ àwọn bàbá wa gbà ní markazi ìlú Sakété, Ọlọ́run jẹ́ kálíkìyámà dáa fún wọn. Ọlọ́lá ilaha illallah. Lẹ́yìn wá gbà náà, gbogbo àwọn tí wọ́n ń bẹ ní markazi ń bẹ lónìí, bẹ̀rẹ̀ látọ̀rí àwọn bàbá wa Dr. Abdulhamid Shitu Thani Alao. Ọlọ́run o, àwọn ni Ọlọ́run ní kí wọ́n máa darí markazi lónìí àti gbogbo àwọn àfáà bẹ̀ pátápátá, bẹ̀rẹ̀ látọ̀rí àwọn Dr. wa Abdulrahim Shitu Thani fi àkàn gbogbo tí ń jáfa ń bẹ̀ ní kékeré àwọn àfáà àtàwọn àgbàlagbà nù wọn. Ọlọ́run o, mẹ́tẹ̀ jẹ́ kí wọ́n, Ọlọ́run dákun mẹ́tẹ̀ fi dáadáa fi san wọ́n lẹ́san, mẹ́tẹ̀ fi oríire fi san wọ́n lẹ́san, yíyí ọmọ Ọlọ́run mẹ́tẹ̀ fi san ẹnì kọ̀ọ̀kan tiwọn náà lẹ́san. Ọlá yìí pé àwọn ọmọ ọlọ́mọ tí wọn ò mẹ́bí wọn, tí wọn ò mára wọn ni wọ́n ń dúró àti jẹ́ kí wọ́n yè. Ọlọ́run jẹ́ káwọn tiwọn náà yè. Ọlọ́lá hawla wala quwwata illa billah. Lẹ́yìn wá gbà náà, àwa kí àwọn dòkítọ́rù wa Abdulrahim Shitu Thani tí wọ́n ń jẹ́ elétò nù iléeṣẹ́ TV Sunna Yorùbá tí à ń bẹ nú ẹ̀ lọ́wọ́lọ́wọ́ yìí, àwọn elétò bẹ̀ lónìí. Ọlọ́run ò mọ́tẹ́ fún wọn tó, o ti ń fún wọn tó látànádòní láti ọ̀la lọ. Ọlọ́run dákun má jẹ́ kó di àtórí kó dì mọ́ wọn lọ́wọ́. Làákàyè tó bùn wọn tí wọ́n fi ń rí i tó, má jẹ́ kí làákàyè náà má jẹ́ ó dàrú. Àlàáfíà tí wọ́n fi ń wá sílé iṣẹ́ náà ní gbogbo ìgbà, tí wọ́n tó fi ń lọ tó tí wọ́n fi ń lọ òsì, nítorí pé ẹnìkan tó wúlò fáyé ni wọ́n. Ọlọ́run ò má gbà àlàáfíà náà lára wọn o. Ọlọ́lá ilaha illallah, ọlá ìjẹ́ kan ṣo rẹ̀ Ọlọ́run. Lẹ́yìn wá gbára gbogbo àwọn òṣìṣẹ́ iléeṣẹ́ náà, ó bẹ̀rẹ̀ látọ̀rí àwọn oníkámẹ́rà tí ń gbé kámẹ́rà lé wa lórí tẹ́ ẹ fi ń láǹfààní àti máa wo fọ́tò wa ńlé, àti àwọn tẹkinísíyàn tí ń bẹ lérí ẹ̀rọ tí wọ́n ń sún sọ́tò tí wọ́n ń sún sósì, tẹ́ ẹ fi ń láǹfààní àti máa gbóhùn wa. Ọlọ́run ò má jẹ́ kí ìnira bàjẹ́ ọkàn ẹnì kọ̀ọ̀kan wọn o. Ọlọ́run, iṣẹ́ Ìsìlámù làwọn náà ń ṣe, iṣẹ́ Ìsìlámù ni wọ́n ń ṣe, iṣẹ́ Ìsìlámù ni wọ́n ń ṣe yìí. Ọlọ́run ò jẹ́ káwọn náà rẹ̀sán rẹ̀ láyé, kí wọ́n rẹ̀sán rẹ̀ lálùkìyámọ̀. Gbogbo wàhálà tí wọ́n ń ṣe nílé iṣẹ́ yìí, Ọlọ́run má jẹ́ kí wọ́n fi san gbèsè ńjọ́ àlùkìyámọ̀. Ọlọ́run má ṣe wọ́n ní mùfùlùsúnà, má ṣe wọ́n ní ẹni tí ó fi ṣe olóore wọn, wọ́n fi san gbèsè ńjọ́ àlùkìyámọ̀. Àwa náà tí à ń wí tatantoto sórí atẹ́gùn yìí, àti àwọn àfáà wa tó kọ́ wa lẹ́kọ̀ọ́, àti àwọn ọ̀gá wa tí ń tètè òbí, àti gbogbo àwọn àfáà wa nígun mẹ́rìnrin ayé, gbogbo iṣẹ́ olóore tá à ń ṣe yìí, Ọlọ́run má jẹ́ á fi san gbèsè ńjọ́ àlùkìyámọ̀ o. Ọlọ́run jẹ́ á kí gbogbo rẹ̀ yóò wúlò fún wa níjọ́ tó wó ò ní wúlò, ìjọ́ tọ́mọ ò ní wúlò, ìjọ́ tí nǹkan kan ò ní wúlò àfi iṣẹ́ olóore, iṣẹ́ olóore wa tá à ń ṣe láyé ní. Ọlọ́run ò má jẹ́ yóò wúlò fún wa níjọ́ àlùkìyámọ̀, má ṣe ní tí a fi san gbèsè fáwọn èèyàn. Ọlọ́lá ilaha illallah. Naam, lẹ́yìn ìgbà tí a ti kí gbogbo àwọn ẹni tó yẹ ká kí, àwọn ọmọ bàbá wa Sẹ́fù Àríkọ́ṣe tí wọ́n ń jẹ́ ọ̀dáwó sórí ètò yìí, tí wọ́n gbé tẹ́ mú owó ọwọ́ wọn tí wọ́n ná sójú ọ̀nà ti Ọlọ́run. Ọlọ́run ní jáhìdú fi sabilillahi bí amwalikum wa anfusikum. Ọlọ́run ní ẹ máa jagun sójú ọ̀nà ti Ọlọ́run pẹ̀lú owó yín àti ẹ̀mí yín. Owó tí wọ́n ń bẹ lọ́wọ́ gbogbo àwọn ọmọ bàbá wa Sẹ́fù Sàká Àríkọ́ṣe yìí, wọ́n kó owó náà, wọ́n ní iṣẹ́ Ọlọ́run táwọn ò fi ṣe náà ní káwọn fi máa gbé wáàsí ságbáyé. Ọlọ́run, gbogbo àwọn ọmọ náà látòkè délẹ̀, ẹni tá a morúkọ ẹ̀ nínú wọn, Ọlọ́run má jẹ́ kí wọ́n fọlá pìtàn wípé a ti nọ́lá rí lójú ayé wọn. Ọlọ́run ò má jẹ́ kí wọ́n sunkún àlàáfíà láyé wọn. Ọlọ́run ò má ṣe wọ́n lẹ́ni tá yóò mọ̀ rò káàkiri láti wá àlàáfíà fún. Ọlọ́run ò bí wọ́n ṣe ń ná owó lónìí, má jẹ́ kí ayé dáwó jọ fi wá àlàáfíà fún wọn.
Eré tẹlifíṣàn la wà yìí, má jẹ́ kí wọ́n kéde ipe à ń wáyé ìrànlọ́wọ́ tá a fẹ́ fi ṣe ìwòsàn fún báyìí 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 nínú àwọn bàbá wa Seifu Àríkọ́ṣe. La ilaha illallah. Bí wọ́n ṣe ń rán àlàáfíà lò, tí wọ́n ń rówó lò, tí wọ́n fi ń jagun sójú ọ̀nà Ọlọ́run yìí, tí wọ́n tún ń fi ara wọn fi jagun sójú ọ̀nà Ọlọ́run yìí. Ọlọ́run ò má ṣe jẹ́ kí wọ́n ṣe é pẹ́, jẹ́ kí wọ́n ṣe é jìnnà, wá jẹ́ kí wọ́n ṣe é káwọn náà tó fi lé ọmọ wọn lọ́wọ́, gẹ́gẹ́ bí bàbá wa àgbà táǹpẹ̀ ní Seifuddin Saka Àríkọ́ṣe, báwọn náà ṣe ṣiṣẹ́ Ọlọ́run títí tí wọ́n fi lé àwọn ọmọ lọ́wọ́ lónìí. Jẹ́ káwọn ọmọ wọn tòní náà, jẹ́ káwọn náà ṣe káwọn náà fi lé ọmọ lọ́wọ́, kí iṣẹ́ olóore kó máa di ìran, iṣẹ́ olóore ó dìran, kó máa dìran lágboolé wọn, kó sì máa dìran lágboolé ẹnìkọ̀ọ̀kan tiwa náà. La ilaha illallah. Lẹ́yìn ìgbà tí a kí àwọn tí ń dáwọ́ sórí ètò yìí òní yìí, èyí tí àwọn elétò ní ká sọ̀rọ̀ lé lórí ló ń bí, òun náà ni Gazuwatu Mu'uta. Gazuwatu Mu'uta, ogun agbègbè kan tá ń pè ní Mu'uta, mantikọ̀ kan nínú àwọn manatik tí ń bẹ ní àràǹdì Maka sí Taif ni Mu'uta yìí ń bẹ nígbà ayé Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Ẹ má jẹ́ á gbàgbé ipe ọ̀pọ̀lọpọ̀ àwọn ogun ó ṣẹlẹ̀ ní ojú ayé Ànábì wa Muhammad. Ogun yìí kìí ṣe pé Ànábì ja ogun yìí lánìyàn ìpò fẹ́fẹ́ kówó sínú àpò rẹ̀ o. Kìí ṣe pé Ànábì ja àwọn ogun wọ̀nyí lánìyàn ìpò fẹ́fẹ́ ní dúkìá kan láyé o. Kìí ṣe pé Ànábì ja ogun yìí láníyàn wípé ó fẹ́ fi kọ́ àwọn ilé jíǹpò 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 láyé. Bí ìbá ṣe pé gbogbo ogun yìí Ànábì jà nítorí ti Ọlọ́run àti tó yí kí Ìsìláàmù kó ba lè tàn kálẹ̀ láyé lànàbì torí ẹ̀rọ fi ja ogun yìí. Àwọn ogun kan bẹ tó ṣẹlẹ̀ lójú ayé Ànábì nítorí Islam tánàbì jà. Àwọn ogun kan bẹ tó ṣẹlẹ̀ lẹ́yìn ìgbà tánàbì kúrò láyé, táwọn sàábé tánàbì fi sáyé ńgbà náà táwọn náà jà. Bàbá bèrè lọ́nà pé torí kí ni wọ́n nítorí kí Islam náà lè tàn kálẹ̀ ni lẹ́yìn ìgbà tí ọ̀gá tàwọn jáde láyé. Lọ́dọ̀ àwọn àfáà, wọ́n a máa lo láfùsù gazuwa. Ibi tí a bá ti rí gazuwa yẹn ní pé ogun. Gbogbo ibi táwọn àfáà bá ti lo gazuwa, àwọn àfáà fi ń yé wa pé ogun tí Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam tó bá kópa ń bẹ̀, ogun tí Ànábì gangan fúnra ẹ̀ tó bá wọn sàábé dé ojú ibi tí wọ́n ti lọ jagun náà, bí wọ́n bá fẹ́ ròyìn ogun náà fún wa, wọ́n ní gazuwatu kaza, wọ́n ní ogun àdúgbò báyìí tó ṣẹlẹ̀, gazuwa ni wọ́n lò fún. Sábà kí ni? Sábà yìí pé Ànábì wa Muhammad ó kópa nínú ogun náà ni wọ́n fi máa ń pè ní gazuwa. Lójú ayé Ànábì, àwọn ogun kan ṣẹlẹ̀ lójú ayé Ànábì tó jẹ́ pé torí Ìsìlámù náà lógun náà ṣe ṣẹlẹ̀. Ànábì sì ń bẹ láyé, Ànábì ò tí ì kú, ṣùgbọ́n Ànábì ò kópa nínú ogun náà. Ó kà yan àwọn èèyàn pé ẹ lọ, ẹ lọ́jà, ẹ ṣe báyìí, ẹ ṣe báyìí, ẹ ṣe báyìí. Irú àwọn ogun ni, ogun tí Ànábì ò bá kópa nù rẹ̀ ni à ń pè ní sàríyà. Sàríyà. Gbogbo àwọn ogun tí Ànábì kópa nù ẹ̀ ní à ń pè ní gazawatu rasuli sallallahu alayhi wa sallam. Yẹn ni pé àwọn ogun tí Ànábì wa Muhammad tó kópa nù rẹ̀ ní à ń pè ní gazawat. Èyí tí Ànábì ò kópa nínú ẹ̀, tánàbí ò lọ, kò lọ sójú ogun náà, kò bá wọn sàábé dé ojú ogun náà, wọ́n lọ, wọ́n dé, wọ́n wá fún wọn lábọ̀ ni. Ìyẹn náà ń pè ní sàráyà, jámọ̀ sẹ̀ríyà. Sàráyà Yẹn pé àwọn ogun tí Ànábì wa Muhammad tí ò kópa nínú rẹ̀. Nígbà tá a sì fẹ́ sọ̀rọ̀ ogun tí mo fẹ́ sọ̀rọ̀ rẹ̀ lọ́wọ́lọ́wọ́ yìí, mo ń sọ yìí pé Gazuwatu Mu'ta, ìyẹn ní pé ogun kan tó ṣẹlẹ̀ lójú ayé ànábì ní àdúgbò tá à ń pè ní Mu'ta. Àkọ́kọ́ nǹkan tí mò ń fẹ́ kí gbogbo àwa mùsùlùmí àti gbogbo ibi tí atẹ́gùn ètò yìí ń fẹ́ dé tá a ti ń wò, ní tí mò ń fẹ́ kí gbogbo àwa mùsùlùmí ká mọ̀, àtẹni tí ò jẹ́ mùsùlùmí tí wọ́n ń wètò yìí, ẹ jẹ́ á lọ mọ̀ dájú pé hal sharaka an-nabi sallallahu alayhi wa sallam fi hadhihi al-ghazwa, ǹjẹ́ ànábì ǹjọ́ kópa, ǹjọ́ bá wọn dé ojú fídì ibi tí wọ́n ti lọ ja ogun yìí, ǹjọ́ bá wọn dé rí pápá ibi tí wọ́n ti lọ ja ogun yìí? Àkọ́kọ́ tí mò ń fẹ́ kí gbogbo àwọn mùsùlùmí ká mọ̀ nù, kákọ́ ọ̀bìnrin wa náà. Àwọn àfáwà mu'arrikhun, àwọn àfáà ọ̀kọ̀tàn, àwọn tó mọ̀tàn nínú àwọn àfáà tí wọ́n sì kọ́ ọ́lẹ̀ nínú tírà, wọ́n fi ń yé wa wípé anabi sallallahu alayhi wa sallam ma sharaka fi hadhihi al-gazwa, ay gazwatu Mu'ta. Anabi ò fẹsẹ̀ lẹ́sẹ̀, kò sì gun ẹṣin, kò bá wọn, kò anabi ò kó nlé bá wọn dójú ogun yìí. Bàbá wa mọ̀ bẹ́ẹ̀, walimaza summiyati hadhihi al-gazwa bí gazwati Mu'ta. Nígbà tá a wá ń sọ yìí pé ogun tí ànábì bá bá wọn lọ, tó bá bá wọn sàábé dórí pápá bí tí wọ́n ti lọ jà là ń pè ní gazuwa, tá a sì wá ń gbọ́ pé ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam kò gbẹ́sẹ̀ lẹ́sẹ̀, kò rìn dérí pápá ibi tí wọ́n ti lọ ja ogun Mu'ta tá a fẹ́ ṣàlàyé rẹ̀ yìí, kí ló dé tí àwọn àfáà táwọn ọ̀mọ̀tàn ọ̀kọ̀tàn nínú tíra èyí ṣe tí wọ́n wá ń pe ogun tánàbí ọ̀lọ́ yìí tá ń pè ní Mu'ta yìí, èyí ṣe tí wọ́n ń lo láfùzù, tí wọ́n ń lo gbólóhùn gazuwa fún gazuwa bí ẹni pé ànábì kékeré ó kópa nú ẹ̀. Apá kan nínú àwọn àfáà wọn máa pè é ní sàríyàtú Mu'ta, sàríyàtú Mu'ta, láníyàn wípé ànábì ò kópa, kò kópa ní ojú ogun náà, kò bá wọn lọ. Àwọn apá kan àfáà sì ń pè é ní gazuwatu Mu'ta, apá kan àwọn àfáà ń pè é ní ogun àdúgbò Mu'ta tí ń dà gẹ́gẹ́ bẹ́ẹ̀ gbà níbi kópa nú ẹ̀. Wọ́n ní ìdí táwọn fi ń lò ní gazuwa, táwọn fi ń lò gẹ́gẹ́ bẹ́ẹ̀ gbà níbi kópa nú ẹ̀, ànábì ò lọ rí pápá ni pápá ibi tí wọ́n ti lọ jagun, àmọ́ gbogbo ètò tí wọ́n fi lọ jagun náà, ànábì fúnra ẹ̀ ló dà ń lé, ló tò kí wọ́n tó kó ń lé. Kì í ṣe gbọ́n sàábé ló dé ojú ogun yìí fúnra wọn ni wọ́n wá tètò bí ogun náà ò ṣe lọ. Kì í ṣe àwọn sàábé fúnra wọn náà dé ojú ogun, ogun Mu'ta yìí. Kì í ṣe pé ńgbà tí wọ́n dórí pápá ibi tí ogun yìí ti fẹ́ bẹ̀rẹ̀ ni wọ́n wá ń tora wọn pé ìwọ ṣe báyìí, ìwọ ṣe báyìí, ìwọ ṣe báyìí, ìwọ ṣe báyìí, ìwọ bọ́ síbi báyìí, ìwọ ni o gbé àsíá dání, ìwọ ni o ṣe báyìí. Rárá, ànábì fúnra ra ẹ̀ sallallahu alayhi wa sallam, ànábì fúnra ra ẹ̀ ló tètò bí ogun náà ó ṣe lọ, òun fúnra ẹ̀ ló dà ní ló ti tó fún wọn. Àwọn àfáà sọ fún wa pé torí pé ànábì kópa nínú ogun yìí níbi títò rẹ̀ láti lé fi lọ dé ojú ogun náà lọ́fà náà fi ń pè é ní Gazuwatu Mu'ta. Ẹgbẹ́ wo ni ogun yìí ṣẹlẹ̀? Àwọn àfáà sọ fún wa pé ogun yìí ṣẹlẹ̀ nínú Jumada al-Ula ní ọdún kẹjọ tí ànábì ṣe tó kúrò ní Maka tó lọ sílùú Madina. Nínú Jumada al-Ula ní ogun yìí ṣẹlẹ̀. Nínú ọdún kẹjọ tí ànábì kúrò ní Maka tó lọ sílùú Madina. Náà ìta tó yá bẹ̀rẹ̀ nísìnyí pé máa sábàbà hazikil gazwa, kí ni sábàbí, kí ni ìdí tí ogun yìí tó fi ṣẹlẹ̀? Nítorí pé iṣẹ́ ò gbẹ́dọ̀ dédé dáṣẹ́ o bí ò bá nídìí. Àwọn àfáà sọ fún yín pé Gazwatu Muta. Láì ní fàágùn ní ìbáṣókí, wọ́n ní wa anna Rasulallahi sallallahu alayhi wa sallam arsala alwufuda ila al-aradi al-mujawira ba'da sulhi al-Hudaybiyah. Lẹ́yìn ìgbà tí àwọn mùsùlùmí tí wọ́n jagun Hudaybiyah pẹ̀lú àwọn kèfèrí, lẹ́yìn ìgbà tí wọ́n ja ogun yìí, lẹ́rí pé ogun yìí lọ parí, àtúnṣe kan, àjọsọ kan ó wáyé láàrin àwọn mùsùlùmí àti àwọn mùṣírikùn tí wọ́n wá pàdé àwọn mùsùlùmí ní ogun Hudaybiya yìí. Lẹ́yìn ìgbà tí súlíhù ní lẹ́yìn ìgbà tí àtúnṣe yìí wá láàrin wọn, tí wọ́n jọ gbọ́ra wọn yé, táwọn mùsùlùmí àti àwọn kèfèrí tí wọ́n gbọ́ra wọn yé, ànábì wá gbé àwọn ìdílé kan, ànábì gbé àwọn ìran kan, alwufud, ànábì gbé àwọn àlejò kan ila al-aradi al-mujawira, ó gbé ránṣẹ́ sí àwọn ilẹ̀ tí ó jẹ́ amúlégbè àdúgbò ibi tí Sulhul Hudaybiyah ti ṣẹlẹ̀. Àníyàn tánàbí sì ní tó fi gbé àwọn àlejò yìí ránṣẹ́ lè da'watihim ila Islam. Ànábì máa mọ̀ ó gbé àwọn àlejò wọ̀nyí ránṣẹ́ pé kí wọ́n lọ ilẹ̀ tí ń bẹ lẹ́gbẹ̀ẹ́ ibi tí Sulhul Hudaybiyah ti ṣẹlẹ̀, ipe kí wọ́n lọ bẹ̀, kí wọ́n lọ pè wọ́n sínú Islam, àwọn tí ò bá tí ì jẹ́ mùsùlùmí nù wọn kí wọ́n lè gba Islam. Àníyàn tí ànábì fi kó àwọn èèyàn dìde tó fi ní kí wọ́n lọ nìyẹn. Fakana mina rusulil mursala ila al-aradi al-mujawira, nínú àwọn òjíṣẹ́ tánàbì gbé dìde ńjọ́ náà tó ní kó lọ jíṣẹ́ fún wọn níbẹ̀, kò sì sí ẹ̀ka tó fẹ́ lọ jẹ́ ńbẹ̀, kó lọ ṣàlàyé Islam fún wọn láti pè wọ́n sí Islam. Nínú àwọn òjíṣẹ́ tí ń bẹ nínú àwọn òjíṣẹ́ tí ànábì fi ránṣẹ́ ńjọ́ náà, huwa sahabiyul Harith ibn Umair al-Azdi. Nínú àwọn òjíṣẹ́ náà ni asọ̀hábí náà ni sàábí ànábì tá ń pè ní Harith ọmọ Umair al-Azdi radiyallahu anhu, ń bẹ nínú àwọn tí ànábì fi ránṣẹ́ ńjọ́ náà. Faqad arsalahu Rasulullah sallallahu alayhi wa sallam ila amir al-Basra. Pàápàá gbígbé dìde tánàbí gbé dìde ńjọ́ náà, gbígbé dìde tánàbí gbé dìde ńjọ́ náà tó fi ránṣẹ́, ànábì ní kóhun tiẹ̀ kó máa lọ ọ̀dọ̀ ọba Basra. Ba'da an wasala al-Haris ila ardi al-Balqa fi Sham. Lẹ́yìn ìgbà tí Haris tó débẹ̀, tó débi tí ń lọ ibi tí ànábì ti rán, qama bi asrihi rajulun yusamma Shurahbil. Ọba pàdé arákùnrin kan, ọba dìde lọ́lọ́ pàdé ẹ̀. Nínú rìwáyà míì, ó ní ta'arrada lahu Shurahbil, Shurahbil bá lọ kòná rẹ̀. Wa shadda withaqa. Nínú rìwáyà míì, ó ní shadda ribata. Wọ́n ní Shurahbil ọba mú òjíṣẹ́ Ọlọ́run, òjíṣẹ́ ànábì, òjíṣẹ́ tí ànábì fi ránṣẹ́, Shurahbil, ọba mú arákùn, ọba mú sàbẹ́ ànábì, ọba dè mọ́lẹ̀, ọba ṣe bí òṣìṣẹ́ tọ́, hatta qatalahu, títí ọba rí pọ́ǹpa. Nígbà tó rí i pé ó kú, Wọ́n ní tó ìyìn tóun fẹ́ òun ti rí i ṣe báyìí. Èyí tó rí kí ló wà tóun fi ṣe bẹ́ẹ̀ ni pé òun mọ̀ ìdájú yìí pé kì í ṣe nǹkan kan ló mú òun ṣe bẹ́ẹ̀ bí ìbàjẹ́ pé òun rí àrídájú yìí pé àti ọ̀dọ̀ òjíṣẹ́ Ànábì wa Muhammad ni. Kò sí nǹkan kan tó fẹ́ wá sọ fáwọn ju yìí pé wọ́n fẹ́ wá fáwọn sẹ́sìn Islam lọ. Ìtọ́ ẹ̀ òun ṣe pa. Falamma balaga nabiyya sallallahu alayhi wa sallam bi qatli, nígbà tí ìró pípa tí Shurahbil pa òjíṣẹ́ tó wá látọ̀dọ̀ Ànábì wa Muhammad yìí, nígbà tí ìró rẹ̀ tó lọ bá ànábì pé òjíṣẹ́ rẹ̀ tó fi ránṣẹ́ wọ́n mà ti pa o. Gadiba nabiyyu sallallahu alayhi wa sallam ghadaban shadida. Ah, ànábì bínú ní bínú tó le koko. Bánábì ṣe jẹ́ onísùúrù tó, inú rẹ̀ bàjẹ́ ńjọ́ náà, ó bínú. Wàdán li hadhihi al-ghazwa. Ibẹ̀ lànàbì ti sọ pé tó ọmọlẹ́yìn tòun, òjíṣẹ́ tòun tí wọ́n pa yìí, látara pípa tí wọ́n pa, àfi káwọn náà pàápàá káwọn dìde láti gbógun ti wọ́n níbẹ̀, lil ahd bisar, láti lè gbẹ̀san pípa tí wọ́n pa òjíṣẹ́ tòun. Sábà yìí pé ìró wá bá ànábì pé wọ́n pa òjíṣẹ́ tòun, ànábì gan bẹ̀rẹ̀ sí rèrò lẹ́ẹ̀kan náà pé àfi káwọn náà káwọn dìde ogun, káwọn náà lọ bá wọn jà ń bẹ̀ láti gbẹ̀san pípa tí wọ́n pa òjíṣẹ́ tòun tó jásí pé òun gbé dìde nítorí pé kó lè jíṣẹ́ Ìsìlámù fún wọn. Ní ibi tá a bá dé yìí, ẹ̀jẹ̀ adatọ́ mi díẹ̀, tá a bá ti padà dé, a máa tẹ̀síwájú nínú ìtàn sábàbí tí ogun Gazwatu Mu'ta tó fi wáyé.
Asalaamu alaykum warahmatulahi wabarakatu. Ìkànnì tẹ́ ń wò yìí náà ní ìkànnì Sunna TV, níbi tí àwọn onímọ̀ ti ń tan ìmọ́lẹ̀ sórí ẹ̀sìn Islam látọ̀rọ̀ Sunna TV, ìmọ́lẹ̀ nínú Sunna Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Ní gbogbo ìgbà ní kẹ́ ẹ máa wò wá, tí ẹ sì máa rí ẹ̀kọ́ ẹ̀sìn kọ́ lórí ìkànnì yìí náà ni o. Òun ló múlẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ yàtọ̀ yìí. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká máa wo Sunna TV. Ẹ jẹ́ àwọn ọmọ wa náà máa wo Sunna TV kí wọ́n lè bá ní ìmọ̀ tó péye nípa Sunna. Ìkànnì tó ń tàn mọ́lẹ̀ sínú ẹ̀sìn ni Sunna TV Yorùbá. Ẹ máa wò wá ní gbogbo ìgbà, kẹ́sì máa kó ẹ̀kọ́ tó péye nípa Sunna.
Náà, alhamdulillah, lẹ́yìn ìgbà tí a ti gbọ́ bí Gazwatu Mu'ta, a ti gbọ́ sábàbí tí ogun yìí fi wáyé. Lẹ́yìn ìgbà tí a ti gbọ́, ànábì a sọ pé lẹ́yìn ìgbà tí wọ́n pa òjíṣẹ́ tó kó látọ̀dọ̀ Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, lẹ́yìn ìgbà tí wọ́n pa, tí ìró wá bá ànábì, ànábì bínú ní ìbínú tó le koko, bó ṣe jó ní sùúrù tó. Ibẹ̀ ló ti á pàṣẹ pé bìtẹ̀jìhìzì jẹ́ṣe likitali Rome. Ibẹ̀ ló ti pàṣẹ pé ó yẹ káwọn ṣètò ogun láti lọ gbé ti àwọn tí wọ́n pa òjíṣẹ́ tóun yìí. Wàlá àgbẹ̀sàr, àti pé ó yẹ káwọn lọ gbẹ̀san ẹ̀jẹ̀ mùsùlùmí aláìṣẹ̀ tí wọ́n mú tí wọ́n dà á lẹ̀ yìí, àfi káwọn lọ gbẹ̀san rẹ̀ padà. Báyìí ìṣẹ̀lẹ̀ náà ṣe wáyé nù. Tanzimu nabi sallallahu alayhi wa sallam li jayshi Mu'ta. A ní àti sọ níbẹ̀rẹ̀ ọ̀rọ̀ wa pé ànábì kò kópa, kò lọ sí ojú ogun náà gẹ́gẹ́, kò lọ sórí pápá bí táti jagun. Àmọ́ ànábì tò àwọn ètò kan. Kí ni ètò tí ànábì tò fún ogun náà? Nazama nabiyyu sallallahu alayhi wa sallam li jaysha. Ànábì kọ́kọ́ tètò láàrin àwọn ọmọ ogun tó fẹ́ lọ sí ojú ogun yìí. Ànábì tètò láàrin wọn. Wàá kọ́dẹ̀ lè wá ogun náà, ànábì wa ní kó ní ànábì wa ní àsíyá fún, ó wá ṣàsíyá fún ogun náà. Ẹni bá gbé àsíyá nìdání, òun lọ̀gá ogun. Nígbà tí ànábì ó kọ́kọ́ fẹ́ ṣe, lẹ́yìn ìgbà tó gbàsíyá kalẹ̀ tán, fa'amara alayhi Zaid ibn Haritha, ẹni tí ànábì fi jọ̀gá Lórí ogun yìí lákọ̀ọ́kọ́ tánàbí pàṣẹ pé òun ni kó máa jẹ́ adarí ogun náà bẹ́ẹ̀ bá ti dé sójú ogun yìí náà ni Zaid ibn Haritha radiyallahu anhu. Nígbà tí ànábì wí gbólóhùn yìí pé alákọ̀ọ́kọ́ ẹni tóun fi ṣe aṣíwájú ogun yìí tí ó darí ogun náà tẹ́ bá dé sójú ogun, tẹ́ bá dé sí ojú ogun yìí náà ni Zaid ọmọ Haritha, òun ni ẹ jẹ́ kó máa jọ̀gá yín. Ànábì wọn fi ń kún lẹ́ẹ̀kan náà pé fáyín kútìl, tí wọ́n bá lọ pa Zaidu ọmọ Haritha tí mo gbé ìjánu ogun yìí lé lọ́wọ́, tí wọ́n bá pa, fa Ja'far bun Abi Talib, a jẹ́ pé ẹni tí ọ̀gá ogun tún kàn náà ni Ja'far ọmọ Abi Talibi tí ń jẹ́ fámílì tóun, òun ni kó lídì ogun yìí radiyallahu anhu. Ah, Allahu akbar. Ànábì ò tún dákẹ́, ànábì tún fi ń kún lẹ́ẹ̀kan náà pé fáyín kutil, tí a bá tún lọ pa Jafar tóun náà bá lọ bógun lọ, fa Abdullahi ibn Rawaha, ẹni tí mo tún gbé ìjọga ogun yìí fún, ẹni tí mo gbé ọ̀gá ogun fún náà ni Abdullahi ọmọ Rawaha. Fàyín kútìlù, tí wọ́n bá wá pa gbogbo àwọn tá àwọn mẹ́tẹ̀ẹ̀ta tó ń wí, ikhtara al-muslimuna wahidan minhum, káwọn mùsùlùmí fúnra ara wọn tí wọ́n bẹ lójú ogun náà, àwọn fúnra wọn ni kí wọ́n ṣẹ̀ṣà ẹnìkan láàrin ara wọn, liyakuna alayhim amira, kó máa jọ́gà fún wọn, kó máa jẹ́ aláṣẹ wọn lójú ogun ni. Sallallahu alayhi wa sallam. Ẹ wo bá nàbí ṣe tó ogun yìí, ẹ wo bá nàbí ṣe tó àwọn ọmọ ogun yìí. Tó àwọn mùsùlùmí wọ́n wá gbọ́ nǹkan tí ànábì tó ń jọ náà, kí ló wá ṣẹlẹ̀? Báwo lógun yìí wá bẹ̀rẹ̀ gbà? Ọ̀hún ni a máa wá sọ nísìnyí pé ahdasu gazwatu Mu'ta, tó àsìkò náà ti ń lọ. Àwọn ìṣẹ̀lẹ̀ wo ló ṣẹlẹ̀ nínú ogun náà? Indama sayyara nabi sallallahu alayhi wa sallam jaysha Mu'ta amarahum an yanzilu fil ardi allati qutila fiha Harith ibn Umair al-Azdi. Ànábì pa wọ́n láṣẹ pé bí wọ́n bá ti dé eré ilẹ̀ náà o, kí wọ́n sọ̀kalẹ̀ sórí ilẹ̀ ibi tí wọ́n ti pa òjíṣẹ́ tòun tí ń jẹ́ Harith. Wa an yuridu ala ahli dhalika al-makan al-Islam. Allahu akbar. Bí wọ́n bá wá débẹ̀, kí wọ́n kọ́kọ́ fi Ìsìlámù lọ̀ wọ́n. Ọ̀rọ̀ Ìsìlámù nìkan sọ fún wọn pé ẹ gba Ìsìlámù sínú ìgbésí ayé yín, Ìsìlámù lẹ́sìn, ẹ má ṣe nǹkan mìíràn lẹ́yìn Ìsìlámù mọ́. Ìsìlámù ni kí wọ́n darí wọn, kí wọ́n darí Ìsìlámù sí wọn. Fàyínà Ìsìlámù, tí Ọlọ́run bá lè bá wọn ṣe, tí wọ́n bá lè gba Ìsìlámù, faqad haqanu dima'ahum wa amwalahum, wọ́n ti séèfù, wọ́n ti dáàbò bo ẹ̀jẹ̀ ara wọn àti dúkìá wọn nù. Nǹkan kan ò tó ní kàn wọ́n mọ́ láburú látọ̀dọ̀ àwa mùsùlùmí. Wàyílá, tí wọn ò bá fi lè gba Islam, faqad amarahum an-nabiy sallallahu alayhi wa sallam bi qitalihim. Bí wọn ò bá ti gbà, ìgbà náà lànà pípa wọn láṣẹ pé kí wọ́n gbógun ti wọn. Wa indama wasala jayshu Zayd ibn Harisa ila ardi Mu'an fil Urdun. Nígbà tí wọ́n dé, nígbà tí àwọn ọmọ ogun Zayd tí wọ́n dé orí pápá yìí, wasalatihum al-akhbar, ìró kan tó wá ń bá àwọn náà ńgbà tí wọ́n ti débi tí ànábì ní kí wọ́n lọ. Ànábì sì sọ fún yín pé tí wọ́n bá débẹ̀, ọ̀rọ̀ Ìsìlámù ní kí wọ́n bá wọn sọ.
Ní gẹ́lẹ́ tí wọ́n Zaidi àtàwọn ọmọ ogun rẹ̀ tí wọ́n ń débẹ̀ ní ìró kan ń bá wọn yí pé bí anna Hirakli, yí pé ọba àdúgbò náà qad jama'a jayshan mina Rum, ipò ti kó àwọn ọmọ ogun kan jọ látara Rum, ta'daduhu mi'atu alfi muqatil. Àwọn ọmọ ogun náà ń jẹ́ ẹgbẹẹgbẹ̀rún lọ́nà 100, ẹgbẹ̀rún kọ̀ọ̀kan ọ̀nà 100, 100 000, 100 000 ọmọ ogun ni Herakli ti kó sílẹ̀, ó ti pèsè ilẹ̀ tó fẹ́ fi bá àwọn mùsùlùmí jà, muqatil. Wa ndamma ilayhi ma yuqaribu mi'ata alfin akharin. Àwọn míì 1,000 míì nínú àwọn mushrikin, nínú àwọn ẹlẹ́bọ, àwọn Rúùmù táwí, àwọn Kìrìsìtẹ́nì ìgbà náà ni o, àwọn ń jẹ́ 100,000 ní ọmọ ogun tí wọ́n rí kó láàrin tiwọn. Àwọn mushrikin, àwọn ẹlẹ́bọ, wọ́n tún rí mi'atu alf, wọ́n tún àwọn náà wọ́n tún rí mi'atu alf, wọ́n tún rí nǹkan bíi 1,000 láàrin tiwọn náà, nítorí ń di 200,000, 200 000 ọmọ ogun, 100 000 nínú àwọn Kìrìsìtẹ́nì, 100 000 nínú àwọn ẹlẹ́bọ ni wọ́n fi ṣa ọmọ ogun jọ. Ìró bẹ́ẹ̀ ni wọ́n ń bá àwọn mùsùlùmí nígbà tí wọ́n dé ibi tí wàhálà yìí fẹ́ ṣẹ̀. Fàásìmọ̀ká jayshan ta'daduhu mi'atay alfi muqatil. Gbogbo àwọn ọmọ ogun tí Herakli tí ń jẹ́ ọba abẹ tí òun pèsè ilẹ̀ ń jẹ́ 200,000 ọmọ ogun. Yantaziru jayshal muslimin. Allahu akbar. 200,000 wọ́n ń retí, wọ́n kójọ síbì kan ṣo lẹ́ni tí ń retí àwọn ọmọ ogun mùsùlùmí. Allazina wasala ta'daduhum ila 3000 muqatil. Allahu akbar. Wọ́n ń retí àwọn ọmọ ogun mùsùlùmí tí ò ju 3000 lọ, tí ò ju 3,000, 100,000, 200,000 ó kójọ sáyè kan ṣo, ìwọ́n ń retí àwọn ọmọ ogun mùsùlùmí tí ò ju 3,000 lọ. Ẹ wo, ǹjẹ́ wọ́n hàn? Ǹjẹ́ àwọn mùsùlùmí, ǹjẹ́ òǹkà àwọn mùsùlùmí, ǹjẹ́ ó hàn láàrin ti àwọn tó fẹ́ gbógun tì wọ́n, tó fẹ́ gbógun jà wọ́n ni, ǹjẹ́ wọ́n tó wọn? Walizalik, nítorí eléyìí, faqad aqama al-muslimuna fi makanihim yawmayn, làwọn mùsùlùmí fi takú sí àyè wọn tí wọ́n dé lẹ́ni tí wọ́n dúró ń bẹ̀ fúnjọ́ kọ̀ọ̀kan méjì. Yatashawaruna fima yajibu alayhim fi'lu, wọ́n ń ṣe àṣàrò láàrin ara wọn ìpè kí ni ojúṣe tàwọn, èwo lójú ọ̀rọ̀ ọ̀yàn táwọn gbọ́dọ̀ ṣe. Àwọn ń tàwọn òǹkà tàwọn kò ju 3,000 lọ yìí. Àwọn tí wọ́n fẹ́ wá bá wọn jagun ní ń jẹ́ 200,000 yìí, àwọn ò tiẹ̀ hàn láàrin wọn. Àìsùráwò annahu ma min takafuin abadan fi tindad. Àwọn mùsùlùmí wọ́n ní kí lójúṣe tàwọn nísì táwọn ó ṣe, nítorí pé òǹkà náà ò tiẹ̀ jọra wọn rárá, òǹkà náà ó jìnnà gẹ́gẹ́ bí sánmà ṣe jìnnà sílẹ̀, bẹ́ẹ̀ lòǹkà tàwọn sí àwọn tó fẹ́ wá bá wọn jagun. Wal ma'adat, èyí tó fi hàn ní pé àwọn kèfèrí tó fẹ́ bá wọn jà yìí àtàwọn ẹlẹ́bọ tó fẹ́ bá wọn jà yìí, bí wọ́n ṣe pọ̀ tó nì náà, bẹ́ẹ̀ náà ni nǹkan ogun wọn, àwọn ìpèsè tí wọ́n fẹ́ fi wá jagun, bẹ́ẹ̀ náà ni wọ́n pọ̀ tó. Báwa ṣe kéré ní òǹkà yìí, a rò yìí pé bẹ́ẹ̀ náà ni òǹkà wa ṣe, bẹ́ẹ̀ náà ni nǹkan ogun wa yóò kéré sí nǹkan tiwọn. Wàtẹ̀jìhìzát bayna jayshayni, ìyìn tí ń jẹ́ nǹkan tá a fẹ́ mú lọ ogun, bí tiwa ṣe kéré yìí, ó dájú pé tiwọn yóò pọ̀ jù wá lọ nítorí òǹkà wọn pọ̀, òǹkà tiwa sì kéré, a rò pé bẹ́ẹ̀ náà ni nǹkan ogun tiwa náà yóò kéré. Fakanat al-ara taduru hawla ikhbari nabi sallallahu alayhi wa sallam bil hal al-mustajad.
Níbi tí wọ́n ti ń yára wọn làákàyè, tí wọ́n sọ pé èmi rò sí báyìí, èmi rò sí báyìí, èmi rò sí báyìí. Ọ̀rọ̀ tí wọ́n ń lọ tí ń yípo láàrin wọn òun ni pé ǹjẹ́ ẹ̀ ní jẹ́ aránṣẹ́ lọ ọ̀dọ̀ ọ̀gá wa tó tètò ogun yìí fún wa, tí ń ṣe Ànábì wa Muhammad ń bẹ ńlé, ǹjẹ́ ẹ̀ ní jẹ́ á gbé oníṣẹ́ dìde kó lọ fún ànábì nírò bí ojú bí ìró tí ń bá wa ń bì àti òǹkà àwọn tá a fẹ́ wá pàdé yìí àti tí wọ́n ní wọ́n ti pèsè lẹ̀ dè wá láti fi bá wa jà yìí, ǹjẹ́ ẹ̀ ní jẹ́ ká lọ sọ fún ọ̀gá wa tí ń jẹ́ Ànábì wa Muhammad. Fa inna mulaqati al-aduwwi yazidu adaduhu an sab'ina difan min adadil muslimin. Nítorí pé òǹkà àwọn ọ̀tá tá a fẹ́ wá kojú, òǹkà wọn ti pọ̀jù tàwọn mùsùlùmí lọ. Faqtaraha ba'dul muslimina an yukhbiru nabiyya sallallahu alayhi wa sallam bi amrihim. Apá kan nínú àwọn mùsùlùmí wá gbé àmọ̀ràn kalẹ̀ yìí pé àmọ̀ràn ní o, ẹja lọ fún ànábì nírò nípa ntí ìgbáradì tí àwọn kèfèrí tọ̀hún tí wọ́n gbáradì sílẹ̀. Fa imma an yab'atha lahum madadan min indihi. Bóyá tá a bá ránṣẹ́ sọ́dọ̀ ànábì, bóyá ànábì ó rí ìrànlọ́wọ́ kan tí ó fi ránṣẹ́ sí wa. Wọn ò sọ pé àwọn ò lójú ogun o, wọn ò sì sọ pé àwọn ò fẹ́ jagun o, àmọ́ wọn ní àwọn ń fẹ́ kánábì kó mọnú ìṣesí táwọn wà àti tí ń bọ̀ wá kojú táwọn. Ọ̀tọ̀ ní táwọn ń lérò táwọn fi kó ń lé, àmọ́ ń kà táwọn ń gbọ́ pé wọ́n fẹ́ pàdé táwọn yìí, òǹkà yìí ti pọ̀ jù. Àwọn nǹkan tẹ́ sì fẹ́ kó dání fi bá wọn jagun yìí, àwọn rò pé ó ti tún pọ̀ jù. Bóyá táwọn bá ránṣẹ́ sànàbí, táwọn bá ṣàlàyé bẹ́ẹ̀ fànàbì, bóyá ànábì lè rí àwọn àtìlẹ́yìn kan tí ó lè fi ránṣẹ́ látọ̀dọ̀ ara rẹ̀ sí àwọn. Wa imma an ya'murahum fayamudu. Ó sì ṣeé ṣe táwọn bí ò bá rí ìrànlọ́wọ́ kan tí ó fi ràn wọ́n lọ́wọ́, ó ṣeé ṣe kánàbí pàṣẹ fáwọn pé tó ẹja ogun náà bẹ́ẹ̀, fayamudu, táwọn ọmọ bá ogun náà lọ. Lima haraju lahu bi kulli ahwal, nítorí pé ìtòrò ogun yìí náà làwọn sẹ́yìn jáde kó ń lé. Tí wọ́n já sí pé àṣẹ bá wá látọ̀dọ̀ ànábì pé káwọn máa tẹ̀síwájú, bí iznillahi ta'ala, àwọn ó bẹ̀rẹ̀ sí máa lọ já ogun yìí. Wàhúnà, níbi tí wọ́n ti ń rò láàrin ara wọn bẹ́ẹ̀ pé káwọn ránṣẹ́ sànábì, kánábì fi ìrànlọ́wọ́ ránṣẹ́ sáwọn, àbí kánábì pàṣẹ fáwọn pé káwọn máa bá ogun náà lọ bẹ́ẹ̀. Àtọ̀ húnà, níbi tá a dé yìí, àtọ̀ Abdullahi ibn Rawaha ar-ra'ya alladhi shajja'a al-muslimin. Ibẹ̀ ni Abdullahi ọmọ Rawaha ló ti gbé làákàyè kan kalẹ̀, ní làákàyè tó já sí pé ìyẹn ní ló gún gbogbo àwọn mùsùlùmí ní kẹ́kẹ́, ló fún wọn lákìn ọkàn ìpẹ́ ẹja máa lọ jagun ìjọ, ẹ má jẹ́ aránṣẹ́ kan sànàbì. Wa nahadu bi azaimihim bi qawlihi. Làákàyè tó ń gbé kalẹ̀ yìí, òun ló gbé gbogbo ìgbénú, gbogbo ohun tí wọ́n ń rò fi kó ń lé tẹ́lẹ̀, ìyẹn ló gún kínní nìkẹ́ṣẹ́ ni ò jẹ́ kí ìrẹ̀wẹ̀sì kó bá wọn. Kí ni gbólóhùn tí Abdullahi ibn Rawaha, kí ni gbólóhùn tí ó wí? Tí gbólóhùn yìí jẹ́ gbólóhùn ìkíni, ìṣenilákin, ìfinilọ́kànbalẹ̀, ìgbà ẹja lọ ṣe ń tá a fẹ́ ṣe. Ọkùnrin yìí ń sọ fún àwọn ẹlẹgbẹ́ rẹ̀ náà sábẹ́ pé wallah, mo fi Ọlọ́run ọba tó dá mi, mo fi búra fún yín, inna allati takrahun, ìntẹ́ ìhẹ́tì ní ìsìn, ṣé torí pé àwọn ẹnìkan pọ̀ jù á lọ ló ń kà ẹ̀ ń hẹ́tì ikú lára ẹ̀, lára òǹkà wọn àti ìgbáradì wọn fógun yìí, ṣebí yẹn lẹ̀ ń hẹ́tì? Èyí tí mo fẹ́ bẹ̀rẹ̀ ni pé ṣé ń tẹ́ ń hẹ́tì yìí lillati kharajtum tatlubun, ṣé kìí ṣe torí ń tẹ́ ń hẹ́tì yìí náà, ṣé kìí ṣe torí ẹ̀ lè ṣe jáde kó ń lé? Ṣé kìí ṣe ikú tí ẹ̀ ń hẹ́tì lára òǹkà àwọn tó fẹ́ bá yín jà, ṣé kìí ṣe torí ikú náà lẹ ṣe jáde kó ń lé lẹ̀ ń wá? Ṣé kìí ṣe ikú náà gan lẹ torí ẹ̀ lẹ fi jáde wá? Ẹ sì ẹ̀ ń hẹ́tì ẹ̀, ọ́ dàbẹ̀ ń pẹ́ ń hẹ́tì ikú. Mo sì ròyìn pé ń tẹ́ ń hẹ́tì ẹ̀ yìí náà, òun kan náà lẹ torí ẹ̀ lẹ fi jáde ńlé. Aṣahada, nǹkan tẹ́ torí ẹ̀ jáde ńlé, aṣahada, inú kẹ́kú sójú ogun, kẹ́kú kú ogun, kẹ́kú ikú ṣẹ̀yídí. Wà imma nasr, àbí Ká ríran lọ́wọ́, ká borí, ọ̀kanu méjèèjì náà ni. Wa ma nuqatilu nnasa bi'adadin, látijọ́ tá a ti ń jagun pẹ̀lú ànábì, àtorí òǹkà gba kéré àbá pọ̀ ká torí yẹn, kì í ṣe torí yẹn la ṣe ń lọ́jà o. Wàlà quwwa, kì í sì ṣe pé à ń jagun pẹ̀lú ànábì láníyàn pé bóyá agbára kan ń bẹ lọ́dọ̀ wa o. Wàlà kásìrà, kì í sì ṣe pé bá ń lọ jagun pẹ̀lú ànábì nítorí pé bóyá a pọ̀. Ma nuqatiluhum illa bihadha ad-din, à ń gbógun ti àwọn kèfèrí nítorí ẹ̀sìn yìí ni. Alladhi akramana Allahu bihi, ẹ̀sìn tó já sí pé láàrin gbogbo ẹni tí Ọlọ́run dá sáyé, gbogbo ẹ̀dá èèyàn tọ́lọ́run dá sáyé, àwa mùsùlùmí lọ́lọ́run mú ẹ̀sìn yìí ló fi ṣàpọ́nlé rẹ̀. Fantọ́lìkù, nígbà tó yá sí pé torí ẹ̀sìn yìí la ṣe ń jà látijọ́ tá a ti ń ja ogun, kí ló fẹ́ wá kágara bá wa ní ìsìn táwa débì kan ní táwa débì ní táwa sọ pé òǹkà àwọn tó fẹ́ wá bá wa jagun ó ti pọ̀ jù òǹkà wa lọ, nǹkan tí wọ́n kó dání ní nǹkan tí wọ́n fẹ́ fi wá bá wa jagun ó ti pọ̀ ju tiwa lọ? Èyí ṣe tó yá sí pé yẹn láwa bẹ̀rẹ̀ sí rán mọ́nu. Fantọ́lìkù, ẹ dìde lẹ̀ já lọ́lẹ̀. Fa innama hiya ihdal husnayayn, dídìde tá a dìde tá a fẹ́ máa lọ yìí, ọ̀kan nú dáadáa méjì yìí náà lábàá pàdé. Ọ̀kan nínú dáadáa méjì yìí tọ́lọ́n kó síwájú wa, á rí kan múnu méjèèjì. Imma zuhurun, nínú ká borí, nínú pé bàbá bẹ̀rẹ̀ ogun yìí, nínú ká borí, bàbá borí, Alhamdulillah. Wa imma shahada, àbí ká gbógun lọ kọjá sí pé akúkú ẹni Ọlọ́run, ká kúkú ṣẹ̀hídì. Fawafaqahu al-muslimuna ala ma qalahu, gbogbo àwọn mùsùlùmí tó wà ńbẹ̀ ńjọ́ náà, ọ̀rọ̀ tí Abdullahi ibn Rawaha tó wí, gbogbo wọn pátápátá látòkè délẹ̀ ni wọ́n sọ̀pọ́tì ẹ̀ náà gba ọ̀rọ̀ náà wọlé. Wa ayyadu ra'ayahu, wọ́n wá ran àmọ̀ràn tó gbé kalẹ̀ ni wọ́n wá ní àwọn tẹ̀lé, wọ́n ran àmọ̀ràn náà, wọ́n ràn án lọ́wọ́. Wartafa'at himmatuhum li mulaqati aduwwihim, àwọn mùsùlùmí wọ́n bá gbéra, èrò ọkàn wọn, wọ́n dìde láti lọ pàdé àwọn ọ̀tá. Rọ́gbẹ̀l fáríkì azim, rọ́gbẹ̀l fáríkì azim, lérí pé òǹkà wọn náà bó ṣe jìnnà síra wọn nìna, wọ́n gbára fọlọ́hun, wọ́n gbé ẹ̀mí fọlọ́hun, wọ́n dìde. Bayna al-jayshayn, wọ́n dìde, ogun bẹ̀rẹ̀ láàrin àwọn ọmọ ogun méjèèjì. Fil adadi wal udda, ní òǹkà àti ń tá a fi ń jagun, wọ́n sá kó wọ́n bẹ̀rẹ̀ sí fi lọ jagun. Iltaqa al-muslimuna bi jayshi ar-Rum, àwọn mùsùlùmí wọ́n dìde ńjọ́ náà, wọ́n lọ pàdé àwọn ọmọ ogun Rome, wọ́n bẹ̀rẹ̀ sí ogun ńjọ́ náà. Wa qaiduhum, ẹni tó lídìí ogun ńjọ́ náà tánàbí paláṣẹ kí wọ́n tó kó lé, òun ni Zaid ibn Haritha, òun ni Zaid ọmọ Haritha, òun ló darí ogun ńjọ́ náà. Wa ma huwa illa waqtun qasir, wọ́n bẹ̀rẹ̀ ogun yìí, ogun yóò tí tó bí ìṣẹ́jú mélòó kan, hatta stushhida Zaidu ibn Haritha, tí wọ́n fi pa Zaidu ọmọ Haritha. Ó gba ogun lọ lẹ́sẹ̀kẹsẹ̀, wọ́n bẹ̀rẹ̀ ogun kò ju ìṣẹ́jú bí mélòó kan lọ, lógun bá mú un, ló bá kúkú ṣẹ̀hídì. Ní gẹ́lẹ́ tí Zaidu ń kú lẹ́ẹ̀kan náà, fatanawala Ja'far ibn Abi Talib ra'ayata min yadi, ní Ja'far tí ànábì ti tò láti lé ipe tí Zaidu bá kú o, Ja'far ní kó bọ́ sípò rẹ̀ lẹ́ẹ̀kan náà, kó mọ lídìí ogun lọ. Ní gẹ́lẹ́ tí Zaidu ń dákẹ́ lẹ́ẹ̀kan náà, tí àsíyá ń ṣe bí ẹni bọ́ lọ́wọ́ lẹ́ẹ̀kan náà, Ja'far bá sáré hán àsíyá yìí, ó sáré hán àsíyá náà lọ́dọ̀ rẹ̀. Wàsáàrà, ó bá bẹ̀rẹ̀ sí lọ. Wàsáàrà jayshul muslimin, ó bẹ̀rẹ̀ sí lọ, àwọn ọmọ ogun mùsùlùmí ó bẹ̀rẹ̀ sí tẹ̀lé wọn jagun ṣo kama amara nabi sallallahu alayhi wa sallam. Fa'atati darbatu ala yadihi al-yumna. Jafar ló gbé àsíá lọ́wọ́ gẹ́gẹ́ bẹ́ẹ̀ tí ń darí ogun. Èyí tó jẹ́ ìmọ̀ tó tún ṣẹlẹ̀ sóhun náà, àwọn apá kan àwọn ọ̀mọ̀tàn ọ̀kọ̀tàn wọ́n sọ sínú tírà wọn pé àdọ́rбà lílù, wọ́n kó nǹkan bo Jafar ibn Abi Talib, wọ́n kó nǹkan bò ó lọ́wọ́, ọwọ́ rẹ̀ ọ̀tún tó fi mú àsíá. Fanakola ra'ayata ilaliyadi aliyusra. Jafar nígbà tó rí i pé apá ọ̀tún kò mú nǹkan mọ́, wọ́n ti kó nǹkan bò ó lápá, apá náà ò lè gbé àsíá mọ́, ọba nawọ́ àsíá náà sí ọwọ́ òsì. Fakoti àti yaduhu liyusra. Ń tó ń bá ogun lọ bẹ́ẹ̀, ń bá ogun lọ, ibẹ̀ ni wọ́n ti ṣáà ní idà lọ́wọ́, wọ́n bá gé ọwọ́ sí ni wọ́n gé yẹn kó. Allahu akbar. Fahamala bayna adọdẹ. Ibi tí àwọn sàbẹ̀ ànábi tán fẹ́ràn Ìsìlámù dé. La ilaha illallah Muhammadu Rasulullah. Ẹgbọ́n tá a wí, wọ́n kó nǹkan bò lọ́wọ́ ọ̀tún, ọwọ́ ọ̀tún ò lè mú nǹkan mọ́, fọwọ́ òsì ó fi gbé, ọwọ́ òsì tó fi gbé náà, tó fi gbé àsíá tí ń lọ, ogun tún lọ títí tí wọ́n gé ọwọ́ òsì náà dànù kó lára rẹ̀. Fahamala bayna adọdẹ. Ọsà mú pọnlọ apá méjèèjì náà, ó fi mú àsíá náà bẹ́ẹ̀, ní tó ń lọ láàrin ogun náà, ní tó ń lọ bẹ́ẹ̀. La ilaha illallah Muhammadu Rasulullah sallallahu alayhi wa sallam. Ah, Allahu akbar, Allahu akbar, Allahu akbar. Fahamala bayna adọdẹ. Ó wá gbé àsíá ni, ó gbé sọ́rọ̀ yẹn pọnlọ apá rẹ̀ méjèèjì ni wọ́n fi lọ láàrin àwọn èèyàn ipe àní ogun, àní wọn ò gbọdọ̀ borí Islam, ogun ò gbọdọ̀ borí Islam, ogun ò gbọdọ̀ borí Islam sẹ́ẹ̀, nítorí pé bá síyá ní bá kanlẹ̀ ń bẹ́ẹ̀, tí wọn bá rà síyá lókè mọ́, ajásí pé wọ́n borí Islam nù. Kò fẹ́ kí àwọn kèfèrí sọ pé àwọn borí Islam ló ti fi ààbọ̀ apá méjèèjì tó fi gbé àsíá yìí tí fi ń lọ. Wàtàmásàkà biha hatta atatihu ta'ana. Ọwọ́ ń fi ọwọ́ ní fi ń gbé kiri títí títí láàrin èrò tí fi ń jagun kiri títí wọ́n fi wá gùn ní ọfà, wọ́n wá ju flesh àbí ọfà fún tí yẹn fi lọ kàn án níbi tó yẹ kó kàn án. Istushhida ala ithriha. Gúngún tí wọ́n gún ní ọkọ̀ ni, tí wọ́n gún ní flesh ni, ìyẹn bá wá ṣe sábà bíi ìmú ẹ̀mí rẹ̀ lọ, tó bá kú, òun náà kúkú ṣẹ̀yídí. Wọ́n di méjì nínú àwọn tí ànábì tó lọ́gàá tó fẹ́ darí ogun yìí. Fatanawala ra'ayata Abdullahi ibn Rawaha radiyallahu anhu. Ní Abdullahi ibn Rawaha lòun bá sáré, lòun náà bá lọ gba àsíyá yìí nígbà tó rí i pé Jafar ó kú. Faqatala hatta dhafara bi shahada. Abdullahi ibn Rawaha yìí, nígbà tó ń gbé àsíá, òun náà sá ń jagun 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 títí òun náà fi lọ pàdé ikú tiẹ̀ náà nínú ogun náà. Ka akhawayhi min qablihi, gẹ́gẹ́ bí àwọn ọmọ ìyá rẹ̀ méjèèjì, gẹ́gẹ́ bí Zaid àti Abdullahi ibn Rawaha, gẹ́gẹ́ báwọn náà ṣe pàdé ikú tiwọn náà nínú ogun náà, òun náà bá tiẹ̀ náà pàdé. Wa huna dọ́nfà himmatul muslimina qalila. Nígbà tí àwọn adarí ogun mẹ́tẹ̀ẹ̀ta tánàbí tó ipe àwọn ló fẹ́ darí ogun, bẹ́ẹ̀ nìkan bá kú yóò kẹ́nìkan, bẹ́ẹ̀ nìkan bá kú yóò kẹ́nìkan, wọ́n bẹ́ẹ̀ nìkan bá kú yóò kẹ́nìkan. Ànábì ò wá dárúkọ ẹnìkan fún wọn wípé bí ẹnìkẹta bá kú, lágbájá báyìí ló tún kàn lẹ́lẹ́kẹrin. Ànábì ò sọ nǹkan kan fún wọn. Wàhúnà ẹnìkẹta náà ló wá kú yìí, dọ́wọ́n fat himmatul muslimin, ibẹ̀ ni èrò àwọn mùsùlùmí, ibẹ̀ ló ti dọ̀lẹ, dọ̀lẹ díẹ̀, ọ̀lẹ bá èrò wọn. Wàdìtọ́ra bá ti hálù wọn, ìṣesí wọn ìdààmúdàbò bá a. Fàákùbálà rọ́jùlùn, arákùnrin kan òun bá dìde lẹ́ẹ̀kan náà ló lọ mú àsíá yìí. Wọ́n wá Thabit ibn Akram, òun náà pè ní Thabit ọmọ Akram. Thabit ọmọ Akram yìí, òun ló lọ sáré gbé àsíá yìí. Wànà wàlàkà Khalida ibn Walid, ó wá lọ gbé e fún Khalid ọmọ Walid. Khalid ọmọ Walid wa ń kọ́ yìí pé rárá, òun kọ́ lòun fẹ́ gba kíní yìí, wàhálà àlẹ́ yìí. Àmọ́ Thabit ọmọ Akram ń sàn takú yìí pé àníwọ̀ ló gbà sẹ́. Khalid ń sọ yìí pé ìwọ Thabit ọmọ Akram, wọ́n ṣe ìwọ darí ogun. Thabit ọmọ Akram ń sọ pé má anabi fa'il, mi ò lágbára rẹ̀, mi ò mọ nǹkan kan nípa bá ṣe ń darí ogun. Nígbà tí ìtakò Akram, ìtakò Thabit ọmọ Akram tó pọ̀ Wa alaha alayhi bi Talabi an yaquda jaysh al-muslimin fa innahu ma min ahadin awla bihi fi tilka al-lahazat al-asiba. Nítorí pé Akram Thabit ọmọ Akram ó rí wípé kò sẹ́nì kankan tí kíní ní tọ́ sí àsíyá àti darí ogun, kò sẹ́nìkan tó tọ́ sí lákòókò ní tó ju Khalid ọmọ Walid lọ. Faqabila Khalid, Khalid wá gba àsíyá yìí. Wa hamala rayata jayshil muslimin, ló wá bẹ̀rẹ̀ sí darí àwọn ọmọ ogun, lọ́wọ́n náà bá bẹ̀rẹ̀ sí darí ẹ̀, ó bá bẹ̀rẹ̀ sí darí ẹ̀. Bí Khalid ṣe á darí ogun yìí, òun wá rèé o. Nígbà tí Khalid gba ọ̀pá àṣẹ, ó mú gbogbo bí wọ́n ṣe tò ó tẹ́lẹ̀, ó dàrú. Khalid ó lo làákàyè tí ọmọ ogun. Alimẹ́mánà kọ́lábà alimẹ́mánà ilẹ̀ alimẹ́sàrà, àwọn tí ń bẹ lápá ọ̀tún, ó yí wọn sí apá òsì. Wàlìmẹ́sàrà ilẹ̀ alimẹ́mánà, ó mú àwọn tí ń bẹ lápá òsì, ó darí wọn ní lọ apá ọ̀tún. Wàlìmùkọ́dámà ilẹ̀ alimuakhara, àwọn tí ń bẹ wájú, ó sọ wọ́n dèrò ẹ̀yìn. Wàlìmuakhara ilẹ̀ alimuqaddama, àwọn tí ń bẹ lẹ́yìn, ó sọ wọ́n dèrò wájú. Gbogbo nǹkan ó dàrú pápátá. Kí ló fà tó fi ṣe bẹ́ẹ̀? Ó ṣe é lánìyàn yìí pé láti ṣe qazfu ru'b fi qulubi Rum, ó ṣe bẹ́ẹ̀ láti fi ju ìbẹ̀rùbojo sọ́kàn àwọn ọmọ ogun tó fẹ́ wá kojú àwọn mùsùlùmí. Àwọn ẹ̀kọ́ tí a wá rí fàyọ nínú àwọn kinní yìí ọ̀pọ̀, àwọn ẹ̀kọ́ tí a rí fàyọ nínú ogun Mọ́tà yìí ọ̀pọ̀, ṣùgbọ́n àkókò ò gbà wá láyè. Àmọ́ nínú àkọ́kọ́ ní tá a kọ́kọ́ rí kà ń bẹ̀, òun ni khuturatu ihdar dami muslimin wa ahamiyatul hifaz alayhi. Ewu tí ń bẹ ń bí pé ká dẹ̀jẹ̀ mùsùlùmí lẹ̀, àti pé pípàtàkì bá a ṣe ń dáàbò bo ẹ̀jẹ̀ àbí ẹ̀mí mùsùlùmí, a rí ìkà nínú ogun yìí. Ìyẹn gangan ló dá ogun yìí lẹ̀. Bí ìbá ṣe bẹ́ẹ̀ ni, ẹ wo ẹni tí ànábì tó fi ránṣẹ́, ẹni tí ànábì fi ránṣẹ́ yìí pé kó lọ jẹ́ iṣẹ́ tí wọ́n mú tí wọ́n pa, òun ni ó dá ogun yìí lẹ̀. Ẹlẹ́ẹ̀kejì, zuhuru ahamiyati wadi al-khuttat al-badila lil-ma'arakati falam yantazir rasul sallallahu alayhi wa sallam. A rí wípé a rí pàtàkì pé béèyàn bá fẹ́ ṣe nǹkan, kéèyàn tó nǹkan sílẹ̀, kéèyàn sì tò ní títò pé tẹ́lẹ̀ yìí ò bá bọ́ sí i, àmẹ́lẹ̀ yìí á fi rọ́pò ẹ̀, bẹ́lẹ̀ yìí ò bá bọ́ sí i, àmẹ́lẹ̀ yìí á fi rọ́pò ẹ̀. A rí yẹn lára títò tí ànábì tó àwọn tó fẹ́ darí ogun yìí láti ilé, tánàbì ń sọ yìí pé Zaidu ní kọ́kọ́ bọ́ síbẹ̀ kó darí ogun. Tí Zaidu bá bá ogun lọ, ó kan Jafar. Tí Jafar bá bógun lọ, ó kan Abdullahi ibn Rawaha. A rí yẹn látara yìí pé bàbá fẹ́ tó nǹkan, ká tó ní títò tí ó ní rìsẹ́fù nínú wípé bóyá o tẹ́lẹ̀ ìbá yẹgẹ, eléyìí ni ó padà bọ́ síbẹ̀. Lẹ́yìn wá gbà náà, al-yaqin, al-iman wal-yaqin bí anna an-nasra yakunu bi-thabati ala ad-din. Ká lọ ní iman, ká sì lọ máa màdájú pé n tá ń pè ní ìrànlọ́wọ́ yìí o, yakunu bi-thabati ala ad-din, kì í kan kì í wáyé, kì í kan kì í wáyé fún Islam. Gbogbo ibi tí a bá ti rí pé Islam ò rí ìrànlọ́wọ́, kì í ṣe nǹkan kan lọ́fà o, àthabati ni. Àwọn ẹni tí wọ́n ja ogun fún Islam tí Islam fi rí ìrànlọ́wọ́ ni wọ́n dúró ṣinṣin ni, wọ́n yìí ṣojo. Bẹ́ẹ̀yàn bá ń ṣojo ń bì kan, in tó yẹ kí Islam rí ń bẹ̀ gẹ́gẹ́ bí ìrànlọ́wọ́, ó lè má fẹ́ rí i. Àmọ́ bẹ́ẹ̀yàn bá ti ní sabat, gẹ́gẹ́ bí ànábì ṣe ní sabat, gẹ́gẹ́ bí ànábì ṣe fẹ́, gẹ́gẹ́ bí ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, gẹ́gẹ́ bó ṣe ń fẹsẹ̀ rinlẹ̀ nínú gbogbo àwọn ogun tí ń jà sẹ́yìn yàtọ̀ sí tẹ́lẹ̀ yìí tánàbí fẹsẹ̀ múlẹ̀ nú ẹ̀, bẹ́ẹ̀ náà ni àwọn sọ̀hábà fẹsẹ̀ múlẹ̀ nú eléyìí náà ló jẹ́ kí àwọn mùsùlùmí kí wọ́n rí ìrànlọ́wọ́ nínú ogun yìí. Nítorí náà, ìbáyìí tí a wí yìí, díẹ̀ la wí nínú pípọ̀ tí a mú wá, àmọ́ àsìkò gbà wá láyè. Kí Ọlọ́run dákun yìí tá a gbọ́ lẹ́nìí, Ọlọ́run dákun má ṣe ní agbọmọfẹ́ ní kọ̀ọ̀kan wa. Gbogbo àwọn tá à ń bẹ́ ńlé, etí tá a fi ń gbọ́ etí náà ò ní di, ojú tá a fi ń wò wá ojú náà ò ní fọ́. Owó tá a fi ń sanwó iná SBAA, tá a fi ń láǹfààní àti tan tẹlifíṣàn wa, tá a fi ń wo TV Sunna yìí, Ọlọ́run mọ̀ bàṣẹ tá a fi máa rówó ìsan nírọ̀rùn. Ọlọ́lá hawla wala quwwata illa billah. Àtúntún ọ̀gá wa nínú iléeṣẹ́ yìí, Dr. Abdulrahim Shitu Thani, àti gbogbo àwọn òṣìṣẹ́ inú ọ̀hún iléeṣẹ́ yìí, ìpè Ọlọ́run ọmọ dúró ti ẹnì kọ̀ọ̀kan wa.
Ọlọ́run ó mọ̀ dúró tì wá, làákàyè wa kò ní yẹgẹ, àlàáfíà wa kò ní di fíàfíà. Ọlọ́lá hawla wala quwwata illa billah. Islam bí ṣe ń rí ìrànlọ́wọ́ láti ayé ànábì tí ń rí ìrànlọ́wọ́ títí dòní, ọ̀la ọ̀la ọ̀la, Ọlọ́run jẹ́ kí Islam máa rí ìrànlọ́wọ́ láti ọ̀dọ̀ Ọlọ́run nítorí àdéhùn Ọlọ́run. Ọlọ́run dákun, Ọlọ́run kì í ṣe iṣẹ́ àdéhùn kó yapa rẹ̀. Ọlọ́run ò máa ran Islam lọ́wọ́ ní gbogbo ìgbà, máa ran Islam lọ́wọ́ ní gbogbo ìgbà, ní gbogbo ààyè, ní gbogbo ìlú, ní gbogbo agboolé kọ̀ọ̀kan. Ọlọ́run má jẹ́ kí ojú ti Islam láéláé. Ọlọ́lá hawla wala quwwata illa billahi al-aliyyil azim. Subhana rabbika rabbil izzati amma yasifun wa salamun ala al-mursalin walhamdulillahi rabbil alamin.
الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد. الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد.
سبحان الله والحمد لله ولا إله إلا الله والله أكبر ولا حول ولا قوة إلا بالله العلي العظيم. ولا حول ولا قوة إلا بالله العلي العظيم. سبحان الله والحمد لله ولا إله إلا الله والله أكبر ولا حول ولا قوة إلا بالله العلي العظيم. الله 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 سبحان الله والحمد لله ولا إله إلا الله والله أكبر ولا حول ولا قوة إلا بالله العلي العظيم. ولا حول ولا قوة إلا بالله العلي العظيم. سبحان الله والحمد لله ولا إله إلا الله والله أكبر ولا حول ولا قوة إلا بالله العلي العظيم. الله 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 سبحان الله والحمد لله ولا إله إلا الله والله أكبر ولا حول ولا قوة إلا بالله العلي العظيم. ولا حول ولا قوة إلا بالله العلي العظيم. سبحان الله والحمد لله ولا إله إلا الله والله أكبر. ولا حول ولا قوة إلا بالله العلي العظيم.
الله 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 الله.
سبحان الله والحمد لله ولا إله إلا الله والله أكبر. ولا حول ولا قوة إلا بالله العلي العظيم. ولا حول ولا قوة إلا بالله العلي العظيم. سبحان الله والحمد لله ولا إله إلا الله والله أكبر. ولا حول ولا قوة إلا بالله العلي العظيم.
الله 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 الله
سبحان الله والحمد لله ولا إله إلا الله والله أكبر. ولا حول ولا قوة إلا بالله العلي العظيم. ولا حول ولا قوة إلا بالله العلي العظيم. سبحان الله والحمد لله ولا إله إلا الله والله أكبر. ولا حول ولا قوة إلا بالله العلي العظيم.
الله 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 الله
سبحان الله والحمد لله ولا إله إلا الله والله أكبر. ولا حول ولا قوة إلا بالله العلي العظيم. ولا حول ولا قوة إلا بالله العلي العظيم. سبحان الله والحمد لله ولا إله إلا الله والله أكبر. ولا حول ولا قوة إلا بالله العلي العظيم.
الله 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 الله
سبحان الله والحمد لله ولا إله إلا الله والله أكبر ولا حول ولا قوة إلا بالله العلي العظيم. ولا حول ولا قوة إلا بالله العلي العظيم.
سبحان الله والحمد لله ولا إله إلا الله والله أكبر
ولا حول ولا قوة إلا بالله العلي